Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Torí ó dájú. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba.
Praise the Lord. The Lord is good.
All the time.
All the time.
The Lord is good.
The Almighty God,
Àwa ògo àti ọlá fún Ọlọ́run.
the Lord of Lords, King of Kings.
Kábíyèsí.
Ẹ má worry, ẹ má worry.
Ẹ cover àwọn, ẹ cover àwọn. Mo ti dọ́gbọ́n sọ fún yín.
Ẹ̀yà Júdà.
We worship you, we honor you for this day.
Worry, calm down.
A sì ọ̀gá fún ọjọ́ yìí.
We thank you for the opportunity given to each and every one of us that are here today
Ní àǹfààní oore ọ̀fẹ́ tẹ́ fún gbogbo ìpà tó ń bẹ níbí.
to be a partaker in the royalty worship.
Láti jẹ́ alábàápín nínú ìsìn lọ́balọ́ba yìí.
Glory be to Almighty God in the highest.
Hallelujah.
I want to create an indulgence by virtue of my position as a king.
Gẹ́gẹ́ bí ipò wọn gẹ́gẹ́ bí ọba.
I happen to be a choir master, as Mama just said.
Wọ́n jẹ́ akọrin nínú ìjọ wọn nígbà kan rí.
Time will not permit me to go to that area.
Àkókò ní sí fún wọn láti lọ sínú rẹ̀.
I'm coming on board to come and do my thanksgiving in this church.
Bàbá wa ń bọ̀ láti wá ṣe ìdúpẹ́ wọn lárọ̀ ọ̀tọ̀.
Initially, I thought that maybe I would be in London because that particular church where the promise of the God has been fulfilled. I wanted to go there before.
Ilé Ọlọ́run wá sí ìmúṣẹ ló ti wá wà sí ìlú London.
I believe, as Obama has just said, that what is happening in London, can more of it can happen in Lagos.
Pé tó ń ṣẹlẹ̀ ní London nígbà kan rí.
So be expecting me in a very big way. I give thanks to Baba Onirisa.
Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Ọ̀nìrìṣà.
Wọ́n ní omi là á tẹ̀ka tó tẹ̀yìn orin.
Step on water before we step.
Ẹ lè dìde láti kó gbà ó gbà tú ẹnìkan dìde.
And nobody cannot be uplifted except you go through somebody.
I give glory to Baba Reverend Ademuyiwa Ajayi.
Dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Àjàyí.
Dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. As a Kábíyèsí, a custodian of culture and tradition,
Gẹ́gẹ́ bí ọba tí wọ́n wà ní ipò àwọn àṣà àti ìṣe wa.
I will go back to the mother's tongue.
Wọ́n á lọ sí èdè abínibí wa.
Kí a lè gbọ́ wọn dáadáa. There is no way I can pronounce the name of the king with English.
Wọ́n ti fẹ́ fi àwọn orúkọ àwọn bàbá wa lọ́ba lọ́ba pẹ̀lú èèbó.
And even ẹ ló jẹ́ kí n wà bí láti wá ṣe. Wọ́n ní ẹ fi ọpẹ́ nínú Psalm 136.
Of Psalm 136.
Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Give thanks unto God for his good and his mercy endureth forever.
Ó wá fún gàrà, ó lọ sí verse 17.
Verse 17.
Ó ní ẹni tó kọlu àwọn ọba nítorí tí ó tún ṣeun, nítorí tí àánú rẹ̀ tún dúró láéláé.
He that smites the kings because he's good and his mercy endureth forever.
Ó wá fò sí verse 18.
Verse 18.
Nítorí tí ó pa àwọn ọba olókìkí.
Because he killed the glorious kings
Nítorí tó lọ́ ṣe o, ó ṣeun, àánú rẹ̀ sì tún
and his mercy endureth forever.
We are giving thanks to Almighty God. It's not by our own making, it's not by power, not by might.
Ipá tàbí agbára that we are alive today.
La fi wà láàyè dòní. Sometimes ago, like 6 months, you know how many kings have given up to the Holy Ghost.
Àmọ́ àwọn ọba tó ti
But still yet we are still alive today to join Baba here in Lagos to celebrate Baba Oni.
a sì wà láàyè lónìí láti darapọ̀ mọ́ bàbá wa lónìí Wọ́n sì láti wá
Give glory to Almighty God.
Hallelujah.
Baba Kábíyèsí Ẹni ìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá Ovation.
Kábíyèsí.
Kábíyèsí o. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Olúwa dá bàbá sí fún wa. Our time is over. Thank you so much. Bàbá ni Ọ̀jájá tí ó fi ìdí ọ̀tẹ̀ jálẹ̀.
He is the king.
Wọ́n tún ní òun ni ó súnmọ́ ẹ súnmọ́ ẹ súnmọ́ òkè súnmọ́ ẹ ní. Bàbá tábà ní Àlàkẹ́ ọmọ àpárá tábà ní ká máa lọ bẹ̀rẹ̀ lẹ́nu.
We share we should go into that.
A sọ pé ìjà aláwọ̀ tó sí sí.
Ìjàlá, it is very near.
Àwọn kó wá display Ọlọ́run ràn wá lọ́wọ́.
Come and display. Amen.
Àwọn ní bàbá wa Ọọ̀ni of Ilé Ifẹ̀. Àwọn gbogbo olórí gbogbo aládé ní ilẹ̀ Yorùbá àti káàkiri gbogbo ibi tí Yorùbá wà.
Everywhere Yorùbá kings are.
Gbogbo àgbáyé. Àwọn ni wọ́n kó wa wá láti wá jọ́sìn ní ọ̀dọ̀ màmá wa Reverend Mother Esther Ajayi.
The kings here to worship at our mother's place. Esther Ajayi.
Story tí màmá wa sọ it's a coup well planned by Baba and executed by Iya.
The story our mother
We thank God for that.
Is our daddy
Ọlọ́run sí Ọlọ́run sí o. Lẹ́yìn tí a ti fi bàbá wa hàn,
After we showed our showcase our father,
ẹ jọ̀ọ́ ẹ foríjì mí, mi ò pe àwọn ọba in order of hierarchy. Ẹ jọ̀ọ́, tí n bá pe ẹnìkan kí n tó pẹ́ pé ah, mo ṣe mo sínú alágbájá, ẹ jọ̀ọ́ tó ẹ foríjì mí, torí ẹ̀ pé kì í ṣe kápẹ́ state Ọ̀ṣun gbogbo àti wá ní màá mọ order of hierarchy, but àti bí state mẹ́rin ló wà nígbà, ẹ jọ̀ọ́ kó má bínú sí mi. Ẹni tí a ó tún fi hàn lẹ́yìn bàbá wa, àwọn náà ni bàbá wa Joseph Adébáyọ̀ Ajérò of Ìjòrò Èkìtì tí màmá wọn sí Kábíyèsí. Pope tẹ́lẹ̀ bàbá wọn ní Pope, Pope, Pope. Hallelujah.
Hallelujah.
Àwọn bàbá wa tí a ó tún fi hàn ní Alára of Ìlara Ẹ̀pẹ́, Lagos State. Àwọn bàbá wa tí ọkọ súnkàn, àwọn ní Òòrì of Ọ̀tún Èkìtì. Òòrì of Ọ̀tún Èkìtì. Bàbá wa tí mo fẹ́ fi hàn yìí, kò sí ọmọ Kérúbù tàbí Séráfù tí ò mọ̀. Àwọn tí ò bá dẹ̀ tí mọ̀, ẹ máa mọ̀ wọ́n lónìí.
You know him today, you know him today.
Torí pé kò síbẹ̀ sí ní délùú wọn ní ọdún lẹ́ẹ̀kan lọ́dún.
Yeah, you must go to his city.
It's very popular. Àwọn nìkan náà bí ìbejì láàrin wa ń bì. Àwọn náà ní bàbá wa Olúṣọlá Àlàó Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n.
Kábíyèsí o.
Àwọn bàbá wa láti Kwara State, àwọn ní Ọba Jísùn of Ayédùn ní Kwara. Bàbá ìdílé o.
Kábíyèsí o.
Bàbá wa tí ó tẹ̀lé wọn ní Alọ́fà of Ìlọ́fà, kì í ṣe Ọlọ́fà o, Alọ́fà of Ìlọ́fà láti Kwara State.
Kábíyèsí o.
Àwọn bàbá wa tó tẹ̀lé wọn ní Arágbérí of Ìrágbérí Ní Ọ̀ṣun State. Àwọn tí ó kàn ní bàbá wa Ọlọ́ba Ilé of Ọba Ilé ní Ọ̀ṣun State. Ẹni tó kàn, ìlú kan ń bẹ lọ́sùn, màmá ó ní bóyá dual citizen lálẹ́ pé ní tàbí bóyá wọ́n ní one connection bilateral relationship pẹ̀lú ìlú kan ní Ireland. Wọ́n ń pè ní Salu of Edinburgh. Wọ́n ní Salu of Ẹdúnàbà. Ẹni tó kàn ní bàbá wa Aláyé Òde of Òde Rẹ́mọ. Bàbá wa Aláyégúnlẹ̀ of Ayégúnlẹ̀ Èkìtì. Àwọn Ayégúnlẹ̀ náà yìí. Bàbá wa tó kàn ní Ọlọ́rọ̀ of Òkè Ọ̀rọ̀ Èkìtì. Kábíyèsí o. Ẹ̀ ń ṣe pàṣẹ àbẹ̀rẹ̀ yẹn o. Bàbá wa Olójú Èkìtì. Kábíyèsí o. Bàbá wa Ọlọ́gbàgí of Ọ̀gbágí.
Ọ̀gbàgì Oǹdó.
Gbàgì Oǹdó, Ọ̀gbàgì Àkókó. Kábíyèsí o. Nígbà tó pé Èkìtì àtòǹdó ló pọ̀ jù ní ọgbà yìí. Bàbá wa Olúrà of ṣé ìkejì ilé ni àbí ìkejì ara àbí Olúrà of Ìrà? Ẹ pronounce it out for me. No. Hallelujah. Bàbá wa Saki of Arigidi Àkókó. Kábíyèsí o. Pàṣẹ àwọn àmì chọ́ọ̀chì. Mo pe ọba Ọ̀ṣun kí tó pe Oǹdó, ẹ tún pè à mọ́ àsọ̀ǹdó lẹ kójú àtìkìtì. Bàbá wa Aláyédolú of Odò Ayédolú láti Èkó. Kábíyèsí o. Bàbá wa Asọ́yà of Ìsọ́yà Ilé Ifẹ̀. Kábíyèsí o. Bàbá wa Alára Òdáyé of Araland Ilé Ifẹ̀. Kábíyèsí o.
God bless you. God bless you. God bless you.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ gbogbo rẹ ni Alára of Ara Òdáyé, gbogbo tààràtàrà tiẹ̀ ó fara sí. Tó ti bá ní pàṣẹ bá ti dé ìlú yẹn ẹ ní problem. The next one is Akinboto Elbow Sara Akinboto of Ogboru. Kábíyèsí o. Next on the line is bàbá wa láti Kwara, Olómù of Òmù-Àrán. Ibi tí yunifásitì gbogbo Kérúbù and Séráfù sọlẹ̀ sí ní Òmù-Àrán. Ẹ ṣé bàbá wa. Ẹni tó kàn ní tí n bá rí ọkọ rẹ pé dáadáa, ìwọ lọ kọ́ ọ̀sẹ̀ o. Ó ní màálù Ṣàngó àbí Ifẹ̀ Kingdom, màálù Ṣàngó.
Kábíyèsí o.
Bàbá wa tí ẹ̀ ń wò tí mo fẹ́ pè yìí, ẹ ó kọ́ ń rò ó. Fàájì ní sáà ìwé abá ti rí fàájì ní.
Òun náà ń pè ní Afàjì ọ̀fàájì.
Kábíyèsí o. All the time. The Lord is good.
Fàájì pọ̀. Àwọn bàbá wa wọ́n ṣẹ̀ wọlé. Àwọn bàbá tí mo fẹ́ pè yìí, àní àwọn ní kábíyèsí ìlú mọ̀mọ́ wa, Reverend Mother Esther Àjàdí Abímbọ́lá. Àwọn ní Ọba Monsuru Abímbọ́lá Ọládégà, Olú of Agboyi. Last year, orúkọ èmi tí mo ń sọ̀rọ̀, èmi ni kábíyèsí Ọba Joseph Lórúkọ Òkúnlọ́lá Òní, Onígbàyè tí gbogbo ilẹ̀ Ìgbàyè.
Kábíyèsí o.
Ẹ ṣé púpọ̀, thank you so much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.